TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtúnwò ní ó.
Sinimá titun Èrè Ajé. Ajé farabalara alára dẹ́lẹ́ ni. Ajé farabajero ajero déèyàn. Ajé farabọ wàràngún àga àmọ́ta èdè. Ó dẹni àpẹ́sẹ̀ pétépété. Alẹ́lẹ́ olúfẹ́ mọ́ aláṣùwàdà parada. Orí tí ó gbéni kì í pẹ́. Òòṣà tí ó la ni ò gbọ́dọ̀ sùn lọ́rùn. Adé afún ajé lọ́jọ́ tó ń bẹ ní rèmi àkókò. Ìka méjì ká tèmi mọ́ wọn.
Òtúrá lọ́tùn-ún, Ògún dá lósì.
Mo yẹn ire ajé, mo rajé ṣayé re. Káyé o ma fi ire tèmi ṣàpélé. Sinimá titun Èrè Ajé. Agbára gbára gbàkúgbò sinimá tó ga fíofío. Produced by Grace Adeleke. Directed by Babatunde Adumade. Packaged by Ààrẹ Jẹ́káyẹfà. Powered by Ajambado Ojo TV. Starring Sanusi Saka Pankufọ. Akíọ́lá Ìyá. Tósìn Ọláníyàn. Abẹ̀ní Agbọ́n. Maruf Ọláyíwọlá Òjò Ajambàdàn. Òkìkí Ọ̀sìn. Tósìn Àjàdí Ẹbọ́ni. Ọmọtọ́lá Akíndélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí, Èrè Ajé, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Ẹ subscribe sórí Àtìbà TV kẹ́ẹ̀ríran wò. Èrè Ajé ni, iṣẹ́ ńlá ni, àwòtúnwò ni, ẹ gbà bẹ́ẹ̀.
Kọ́ ọ̀bá mọ̀ mi ọmọ rẹ. Irú rẹ̀ dà sọ́ọ̀sì gé tó ní gbọ́ ṣe irú àwọn irun Davido orí ń ta ọ́ ni.